Buhari, inú ń báwọn irúnmọlẹ̀ ni o. Olórí ìjọba ilé wa Muhammadu Buhari bínú lọ́sẹ̀ tó kọjá yìí, ìyẹn lọ́jọ́ 15 oṣù yìí gan-an. Ohun tó fàbínú náà ni pé ààrẹ sáwọn àdàbà kan sókè, ń làwọn àdàbà bá kọ̀ ni wọn ò bá fò lọ ò, wọ́n dúró jẹ́ẹ́ sójú kan ni. Ohun burúkú leléyìí, àmì burúkú ló sì fi hàn. Lọ́dọọdún bí wọ́n bá ń ṣayẹyẹ báyìí, ayẹyẹ láti rántí àwọn ọmọ ogun tó ti ṣubú lójú ogun, ayẹyẹ àwọn sójà ni. Lẹ́yìn táàrẹ bá ti sọ̀rọ̀ tán, yóò sáwọn àdàbà náà sókè, àwọn àdàbà yóò sì fò lọ. Ṣùgbọ́n àwọn àdàbà tí Buhari sọ sókè lọ́jọ́ Etí Friday tó kọjá yìí ò fò, wọ́n dúró sójú kan ni. Nínú bá bí Buhari, ló bá kúrò lójú agbo. Nǹkan tí kò dáa ni, kò dáa rárá. Ó fi hàn pé ẹbọ òfin, ẹbọ ò gbà. Bó bá sì jẹ́ níbi nǹkan ìbílẹ̀ ni, wọn ó wádìí ohun tó bá ń ṣẹlẹ̀ tírú nǹkan bẹ́ẹ̀ fi wáyé. Ṣùgbọ́n béèyàn ò wádìí lọ́wọ́ àwọn aláwo, bó bá ti wo bíjọba Buhari ti ń ṣe, yóò mọ̀ pé yóò ṣòro kí nǹkan wọn tó rí bó ṣe yẹ kó rí. Ojú ló ká wọn mọ́. Bójú ò bá ká wọn mọ́ ni, àwọn onísọkúsọ inú ìjọba náà ó ti jáde, wọn ò wá purọ́ fáráàlú. Kò sì sírọ́ méjì tí wọn ó pa náà ju pé àwọn alátakò ló wà nídìí ọ̀rọ̀ yìí. Àwọn ọ̀tá ìjọba tí wọ́n fẹ́ẹ́ ba Buhari lójú jẹ́, tí wọ́n fẹ́ẹ́ dójú ti Buhari ní gbangba, àwọn ni wọn kò jẹ́ káwọn àdàbà ìjọba fò lọ. Ṣùgbọ́n Ọlọ́run mú wọn, kò sẹ́ni tí wọn yóò rí purọ́ mọ́. Bẹ́ẹ̀ ẹyẹlé tàbá dábàá Buhari kò lè fò, nítorí àwọn oríṣiríṣiì irọ́ tóun náà ti pa, tí kò sì mọ̀ pé irọ́ ni kó tóó sọ ẹyẹlé sókè. Àwọn irọ́ ńláńlá tó pa níbi tó ti ń sọ̀rọ̀, tó sọ pé ètò ààbò ilẹ̀ yìí ti dáa, nǹkan ti dáa ju bó ṣe wà ní 2015 táwọn gbàjọba lọ. Irọ́ burúkú leléyìí, nǹkan ò dáa ju tọdún 2015 lọ. Àwọn tí wọ́n bá ń sọ bẹ́ẹ̀ fún Buhari, olórí bòòbù agbẹ̀yìnbẹbọjẹ́ ni wọ́n. Àwọn gan-an sì lọ́tà Buhari, àwọn tó yẹ kó lé kúrò lẹ́gbẹ̀ẹ́ ni. Nǹkan wo ló bàjẹ́ bíi ti 2015? Ṣé wọ́n jáwọn èèyàn gbé káàkiri Nàìjíríà kó tóó dọdún 2015? Àwọn ajínigbé mélòó ló wà lọ́nà Àbújá? Àwọn mélòó ni wọ́n jí gbé láti ibẹ̀? Ta ló gbé wọn? Kí ló dé táwọn tí wọ́n ń lọ sóńdó àtàkùrẹ́ ò lè fọkàn balẹ̀ báyìí mọ́? Ṣé nǹkan rí báyìí kí Buhari tóó gbàjọba ni? Kàkà kí Buhari dúró níwájú àwọn sójà kó sòótọ́ fún wọn, kó jẹ́ kí wọ́n mọ̀ pé nǹkan ń burú sí i ni, kó jẹ́ káwọn olórí wọn mọ̀ páwọn kò ṣiṣẹ́ wọn bí iṣẹ́, kó bú wọn lójú gbogbo ayé, kó sì lo àǹfààní náà láti gbaṣẹ́ lọ́wọ́ wọn, kó gbé e fáwọn míín. Irọ́ burúkú ló ń pa fún gbogbo wọn. Ẹjọ́ Buhari sì kọ́, ẹjọ́ àwọn tó kọ̀wé aburú tó ń kà ní gbangba yìí fún un. Irọ́ ni wọ́n ń pa fún un, irọ́ ni wọ́n kọ lé e lọ́wọ́, irọ́ tí wọ́n sì ń kọ fún un yìí lòun náà wá kà ní gbangba. Buhari, níbikíbi tó o bá wà, níbi yòówù tó o bá wà, irọ́ làwọn èèyàn yìí ń pa fún ẹ o. Nǹkan kò burú tó báyìí kó tóó dọdún 2015 o. Ohun tí ó sì jẹ́ káwọn ẹyẹlé tí o kó sókè fò lọ rèé o. Inú ń bá wọn rún mọ́lẹ̀ ni. Ó ṣojú mi kòró nìyẹn nínú ìwé ìròyìn Aláròyé tó jáde lọ́sẹ̀ yìí.